Emmanuel, bọ́ síbí yìí. Èmi ní sà. Emmanuel, as old as you are, as old as you are, you are still failing. Emmanuel, as old as you are, as old as you are, you are still failing. Ah, Daddy. I study, study, no way, no way. I read my book, no way, no way. I Google search, no way, no way. I try all my possible best. Bẹ́ẹ̀ni ẹ sọ́n jèrè. Nínú 32 students, ó gbé 31.5 gúnlẹ̀ síbẹ̀ yẹn. Daddy, ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ Daddy, ẹ jọ̀ọ́. Ah, Emmanuel, ó tún ti ṣe àbí? Ẹ má dáhùn, ẹ wo report card ẹ. Ah, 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 ah. Ìmá, orí ẹ kú o, orí ẹ kú, orí ẹ kú. Ẹ wo, ẹ jọ, ẹ bá mi dáríjì. Ìmá, ó yá dìde. Ẹ ṣé Daddy, ẹ ṣé sir, ẹ ṣé sir. Ẹ̀hẹ́n, Daddy, ẹ jọ̀ọ́ sir, ta ló pa Goliath? Ṣe tún rí nǹkan? Ṣe rí nǹkan? Simple question lóun mọ̀. Anyway, Samson ló pa. Brúrú! Daddy, David mà ló pa Goliath. Ah, Daddy mi, ó ga o, ẹ̀yin náà tún mọ̀. Ah, anyway, question two. Ìwé wo ni shortest verse inú Bíbélì? Ẹ wo, ẹ má tún sọ̀rọ̀ kẹ má ba disgrace ara yín. Ẹ jẹ́ kí n bá yín dáhùn torí àwọn ọmọ wa yìí, àwọn ọmọ alákòóbá ni wọ́n. Ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7. Béèrè, a ó sì fi fún ọ. Ah! Daddy, ẹ ti padà jọ́gọ̀. John 11:35, Jésù sọkún. That's the answer now.
Good day, ladies and gentlemen. My name is Oyeleke Samuel Gbenga, popularly known as Wole Sam. I believe you are blessed with those videos and our live ministrations. I want to implore you to kindly subscribe to our YouTube channel showing on the screen, Wole Sam TV. You can as well follow us on our IG page at officialccb_ to watch and edifying dance drama ministration. Thank you and God bless you. I celebrate